With you.
Àánú rẹ̀, àánú rẹ̀ bàbá, àánú rẹ̀ ọmọ, àánú rẹ̀ bàbá wa ọ̀run àtọ̀rọ̀. Ọ̀dọ̀ rẹ̀ o ẹyẹ tí fò àti rà torí lẹ̀ ìwọ lọ́pọ̀lọpọ̀. Àánú rẹ̀, àánú rẹ̀ bàbá o, àánú rẹ̀ ọmọ, àánú rẹ̀ Bàbá kú iṣẹ́.
Bàbá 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 kú iṣẹ́.
Ó yẹ kẹ́nìkan ti sọ pé bàbá o bàbá, ẹ̀ kọrin fún mi. Èmi nìkan ni mò ń kọrin látàárọ̀.
Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí
Thank you, Lord. Praise God. Fún wa.
Ọmọ, inú mi dùn, ẹsẹ̀ dáàdì. Ah, inú mi dùn. Kò tó ń wò látàárọ̀ nìyẹn. Àti kò sí èrè mọ́. Ó ti jiná. Lórí
Funny. Well, tó bá jẹ́ pé ẹ̀ ń gbàdúrà kẹ́sẹ̀ mi sàn, ẹ ṣé o. 'Cause for now, ó ṣe ń ṣe mí báyẹn náà.
Ah, daddy, kò ṣe yín mọ́.
Ah,
Daddy, ẹ̀rìn ẹ̀rìn.
Ẹ wo dáadáa ni.
Daddy, ẹ̀ díbọ́.
No, mi ò dín.
Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn wọlé dada ń sìn?
I'm telling you, ó sì ń dùn mí. I know what I'm saying.
Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn jù dáadáa
Daddy, ẹ máa ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Níwájú No, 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 níwájú Olúwa, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà ń bẹ. Téèyàn bá ní ìrora, tó bá déwájú Olúwa, ó ṣeé ṣe kí ìrora ẹ̀yẹn kó disappear. Do you understand me? Ẹ jájà wọlé bí mo ṣe wà yìí, kókó àdúrà méjì péré máa jẹ́ ṣòro bá jẹ́ ń lọ nìyẹn. That's all. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin akọrin, happy Sunday o. Happy Sunday o. Wọ́n nìkan lẹ́jọ́ kó sọ fún yín pé ara mi ò jí pépé. You are commanding your body. Ṣé ara mi ò jí pépé?
Ara tèmi jí pépé.
Oh God, you are wọ́n nìkan kó sọ pé ara mi ò jí pépé.
Ara mi ò jí pépé.
Praise God. There is nothing. Nígbà tí àgbà bá wà níbì kan, ọmọdé ò lè sọ pé àgbà wrong. That is the truth.
That one na before o. No be now again. Which hymn wan sing?